Ọlọ́run tí ò sí bẹ̀rẹ̀ fún kò sí sópin. Ẹni àwọn gbèdì lónìí yìí lópin. Àwa tá à ń sọ̀rọ̀ ń bẹ̀ náà yà lópin. Níjẹ́ olópin kó wá. Gbogbo ẹni tí ń ṣe fìrìjàgà fìrìjàgà lónìí. Kèédalẹ́ kèédalẹ́ ọlọ́jàlẹ̀ nìkọ̀ọ̀kan wọ́n sùn wọn.
كن شاكرا يا أمانا.
Professor Suleiman kún ṣe àkìrán. Ọ̀pẹ ní ẹ̀yà máa dún ọ̀gbọ́n gbàwà yòókù. Èé ṣe táyé fi wá pé ní èdè tó ń ṣe bá dé. Ní tó ń ṣe ti ń bẹ lọ́wọ́ rẹ̀ náà ni a máa ṣe.
على نعمة الإسلام.
Máa dúpẹ́ pé Mùsùlùmí náà lọ́lọ́run ní ọwà Ọlọ́run ní ilé ọkọ̀ bẹ̀.
وعلى صحة البدن.
Professor Suleiman Amana máa dúpẹ́ lórí àlàáfíà tọ́lọ́run òjò sí lórí wíṣíà. Wọ́n máa wá yí ọbọ̀ bóun náà ní bọ̀. Ó ṣe bẹ́ẹ̀ fáwọn kan. Ọba tí ò ṣe tiẹ̀ bẹ́ẹ̀ la pé tí ọ̀tá ń bọ̀ dúpẹ́ lónìí.
لأن العافية أعظم نعم الله تعالى.
Ìbọn mo ti rí.
لأن العافية أعظم نعم الله تعالى.
Gbogbo owó yòówù tó yẹ lẹ ní Professor Suleiman bí ọba sára àbí àmì ẹ̀wọ̀n máa bá náà ni. Bó ti gòkè lọ ní ọwọ́ àpè bíi lọ bí sẹ́fù àkọ́kọ́ èkó sí ògbé bọ́ọ̀lù tó wà ń bẹ̀. Àmọ́ fúnra rẹ̀ lọ lọ fúnra rẹ̀ lọ sọ̀kalẹ̀ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú kò sí tọ́ da tó kò sí tọ́ da tó kéèyàn lálàáfíà.
الحمد لله لست اليوم في السجن ولم أكن ميتا في القبر مدفونا.
Adékùnmí mọ̀jẹ̀nìyà.
الحمد لله لا الأمراض تقعدني ولم أكن طاغيا في الترك متعونا.
Adékùnmí. Gbogbo yẹn àfáàlẹ̀ mẹ́yìn èyí tí pòfẹ́sọ̀ ń ṣe yìí ẹlòmíì ọ̀dàyọ̀ rẹ̀ ń kọ́ yóò ṣe.
الحمد لله لست
Wọ́n bá wá pé wọ́n wà bú ẹkú.
لا إله إلا الله.
Pòfẹ́sọ̀ ọba tí òjá bú ẹkú lónìí pé kàṣà òní lọ òní sì ní déètì ẹ̀ àbọ̀ dúpẹ́ yìí.
الحمد لله لست اليوم في السجن.
Ẹlòmíì bẹ lẹ́wọ̀n mo bá dábàá lòun ọmọ ọlọ́wọ́ lòun sì bẹ̀rẹ̀ hàn.
ولم
Nígbà yẹn lóun wo ọkọ̀ tí ọ̀jẹ̀ kò rí títí ó níta lọ lọ́hùn Ọlọ́run sì ní kó fẹ́ra mi hàn olókè kú wa. Ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìnyí.
ولم أكن ميتا في القبر مدفونا. ولم أكن ميتا في القبر مدفونا.
Bọ́lá ìṣe pé Musa lè yá wà náà ni wọ́n máa rántí ẹ̀ lórí pé káàkà òní sì lọ́jọ́ rẹ̀. Kọ́dà wọ́n ti dínràn bàbá tí òjá sì wọ́n ní rántí rẹ̀ Professor Suleiman àtúbọ̀ pẹ́ jama ẹ̀ sí Alhamdulillah.
الحمد لله لا الأمراض تقعدني.
Ajẹ́tùmọ̀ bí.
ولم أكن طاغيا في الترك متعونا. ولم أكن طاغيا في الترك متعونا.
Ọ̀dà mo ti gbọ́.
تفكر في أمسك يا أمانا.
Professor ronú sànà rẹ̀ ronú sí àná rẹ̀ ọ̀nlá òní ni lánàá Ọlọ́run wá sà lánàá ọ̀sọ́ dògidì lónìí.
وتدبر فيها.
Kọ́ ọmọ wa ṣe dáadáa sọ́tún kọ́ ọmọ ṣe dáadáa sósì kọ́ ọmọ ló lódì ilé kó sì má ní ìta tó ṣe pé bọ́ ọba ní kòkòrò farahàn torí pé tí ó tún máa bẹ lọ́wọ́ rẹ̀ tó fún ní bọ̀. Bàbá wa Suleiman ẹ̀lẹ́ fi jọ. Ẹni ọba mọ bàbá wa Suleiman tó bí pòfẹ́sọ̀ yọ ọmọ pé bẹ́ẹ̀ ni.
Gbogbo tí ẹ̀ ń bá lọ́rọ̀ pòfẹ́sọ̀ ní dáadáa ọjọ́ bàbá tóbi. Náà.
وتدبر في هذا اليوم.
Wọ́n wá jírí o, ọjọ́ òní wò.
لأن جداك جاب عنك.
Pòfẹ́sọ̀ oníròrí ọ̀làwà rújú.
بشراك يا أمانة.
Pòfẹ́sọ̀ Suleiman Amana onílórí ìdálẹ́ rárá.
بشراك يا أمانة.
Pòfẹ́sọ̀ Suleiman lókè lèrú ẹ̀rí ní nílé wo wọ́n wà ní ilé epo lókè lèrú ilé epo lé wa.
Onílé tí wọ́n kì í mọ́.
La ilaha illallah. Àwọn bàbá náà pọ̀ nílé náà ọlọ́mọsàlọ́ wa kẹ́ wọn.
الله. آمين.
Ẹni ó kù fún aládùúgbò ní sílẹ̀ alájà Àyìnlá alára pé gbogbo wọn ti lọ tán àwọn alájà Àyìnlá alára pé ọlọ́mọsàlọ́ fún àlàáfíà ara fún bàbá náà.
آمين.
Májọ bàbá ní ọ̀rá tẹ̀yìn kú mọ́, májọ orí láíláí. Náà.
فقد قال النبي لرجل.
Ànábì ní sọ fọkùnrin kan, pòfẹ́sọ̀.
كيف أصبحت؟
Ànábì ní sọ jí dáadáa.
قال بخير.
Ó ní mo jí ire ìwà nábì, mo jí ire.
فأعاد النبي السؤال.
Ànábì wọ́n rìpíìtì sọ jí dáadáa, sọ jí dáadáa.
حتى قال في الثالثة.
Ànábì wa sọ títí ẹ̀ẹ̀mẹ́ta lànábì wa béèrè sọ jí dáadáa, sọ jí ire. Òun náà sì gbóhùn jí nígbà wà dé lẹ́ẹ̀kẹta.
فقال الرجل بخير أحمد الله تعالى.
Nígbà délé kẹta tá ànábì wa wí ó ní ahmadullah ta'ala, ó ní mo jí ire, mo sì dúpẹ́ fọlọ́run.
فقال النبي هذا الذي أردت منك.
Pòfẹ́sọ̀ ànábì ní hàn ní tí ìfẹ́ kó wí náà lọ́sẹ̀sẹ̀ wí pé mo dúpẹ́ fọlọ́run. Gbogbo ẹni bá mà fọlọ́run sóore fún un níyì kó ní Alhamdulillah.
يا أمراء إلهي.
Ẹ bá bọ̀ gbogbo ẹ̀yin aláṣẹ Ìlọrin, ẹ̀yin tẹ́ kó lọrin dání, ẹ̀yin tẹ́ gbé lọrin lérí, ṣé bẹ́ẹ̀ ti ṣe náà ni.
وأعزاء إلهي.
Ẹ̀yin tẹ́ mọ̀ ọ̀pọ̀ tí ilé ọmọ ọ̀rọ̀ tí wọ́n pe bẹ́ẹ̀ jọ ẹ́ bí red carpet yẹn náà máa gbà àbá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí.
وأغنياء إلهي.
Gbogbo olówó tí ń bẹ nílọrin ẹ̀tẹ́ tí ṣé bẹ́ẹ̀ ti ṣe lọrin náà lẹ́ ń ṣe.
احسنوا إلى بلادكم.
Sínú ilé ìbílẹ̀ àdìgún. Ọ̀dọ̀wọ̀ yìí, ọ̀dọ̀wọ̀ yìí, ọ̀dọ̀wọ̀ yìí, ẹ ṣe dáadáa sílùú yìí. Kí ìyàwó tó má jẹ wá mọ́ lọrin, kí ìyàwó tó má jẹ wá mọ́. Ó di dọ́tà bá nírú àwọn pòfẹ́sọ̀ Àbú ìta pè tó yẹ kó bí bá ń ṣe mítìn lọ́wọ́ yóò wò báyìí yóò rẹ̀ pé kalẹ̀ náà. Tọ́ba parí mítìn lọ́wọ́ ni ọ Alhaji Abdulrasaq Imam abúlé ẹ à ń ṣe mítìn lọ́wọ́ lẹ́ẹ̀kan ni ẹ máa bọ̀ báyìí ń bẹ́ lé torí tó bá di nǹkan bí ilé mọ́ àtúnjáde. Ó di dọ́tà bá nírú wọn ká tó gbádùn lọ. Ń bọ̀ ń bọ̀ inú ni bí ni òjá gbádùn.
احسنوا
Gbogbo àwọn táǹkì táǹkì kò fún nílọrin ẹ̀tọ́ kẹni tó rí nǹkan mọ́lẹ̀ sí lọrin tó ẹgbẹ́ bọ́ bá di gbóyà ọmọ Ìlọrin jẹun bẹ̀. Èwo nínú gbogbo àwọn tá à ń dìbò fún tó rí nǹkan mọ́lẹ̀ sí lọrin ní pé à iléeṣẹ́ rẹ̀ nù àpọ̀lọ̀ fún iléeṣẹ́ kínní tọmọ Ìlọrin bẹnẹfìtì bẹ̀ ebi bí lọ bó ṣèlú bá dé náà wọ́n tún dé lábàá tó máa yára wa lódì A12 A2 2 C àwọn eléyìí ibú ní lọ àwọn ẹni òfò ní lọ. Èwo ló ní nǹkan mọ́lẹ̀ tọmọ Ìlọrin bẹnẹfìtì bẹ́ẹ̀? Alẹ́ pọfẹ́sọ̀ ló jòkó yìí ó ní nǹkan lọ ní tọmọ Ìlọrin jẹun bẹ́ẹ̀. Yọ máa yé kálukú ẹ̀yin náà máa bí ọ wà. Gáàdì gáàdì ní ọmọ Ìlọrin wọ́n sì ń jẹun bẹ́ẹ̀. Tatuwa ni ẹni ó lọ rí tiẹ̀ mọ́ Dubai Ṣé gbogbo ara lówó tíkẹ́ẹ̀tì? Àbá àdídí sára. Ẹni ọ̀nà òye tiẹ̀ mọ́ Lọ́ńdọ̀nù, ẹni ó gbé tiẹ̀ lọ gbogbo bí tẹ́ ẹ gbé lọ. Ẹnu bí kò bá dé náà làájá àǹfààní yín gbogbo ẹni bẹ́ẹ̀ tó lọ́sìn mọ́tàlásí bí kò bá dé wọ́n kàǹpé. Wọ́n ti mọ̀ pé olùsìn ni wọ́n wà. Máa ní dábàá pé incoming governor kí ni wọ́n donate? Àwọn wàá mú fìlà, wọ́n á ṣe bí táǹkì, wọ́n á ṣe bí táǹkì omi. Àwọn fún yín 2.5 million. Wọ́n àárí wọn lé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àárí wọn. Ìmọ̀lẹ̀ wà, ebe ẹ̀ lọ́wọ́ àwọn tẹ́lifíṣẹ̀ kan sí lọ́rí. Ẹ jẹ́ ká lóko ọmọ ìbéèrè láàrin ara wa. Ta ló yí nǹkan mọ́lẹ̀? Níjọ́ tí inú níbí ni bá kò pé àá Pascal láwa dìbò fún. Pascal ní wàá sí gọ́fúnà. Yóò bá kú lọ́kàn wa, ìyá yóò máa kọ̀ntínú ni. Káwọn ẹnìkan tí ò ní ọ̀ya alùpùpù fún wa, pòfẹ́sọ̀ fọkànbalẹ̀ ọ̀la gbogbo àfa ẹnì kọ̀ọ̀kan tó kọ́ gbogbo wa tá à ń bẹ ní. Ó di Your Excellency tí jẹ́ gómìnà nílọrin. Ẹlẹ́kùnrin tó bá fẹ́ kọ́ máa wọ́n ṣe iye kó ní àmì.
آمين.
Ìsinú.
احسنوا إلى بلادكم.
Ẹ ṣe dáadáa sílùú yín. Ìwé lọ́ba kà níbi ṣe dáadáa sílùú yín. Owó lọ́ba ní níbi ṣe dáadáa sílùú yín. Ọ̀làdàájì àgbà. Ẹni yìí ní wòlíì tòun tóun mọ́ Aláàjì àgbà ní ọlọ́run mọ́sà wọlé Aláàjì àgbà. Ó tó lóun lálàá wọn mọ́júmọ́. Bí ẹ máa bá wà sí ìlọ́nà ń bọ̀ mbẹ̀.
احسنوا إلى بلادكم.
Àbá àwọn àbùràdájà àgbà àgbà bẹ́ẹ̀ ń jòkó. Sọ́ọ̀bù Bayan alápàtà ọ̀rọ̀. Ń bẹ́ ń jòkó. Àbá àwọn ọlágúnjú òun náà bẹ́ ń jòkó. Wọ́n máa da kéwúlẹ̀ nígbà tí èèyàn tu omi lẹ̀ báyìí. Àtiwé ọba ṣèbó lọ yà àtúbọ̀ lágbáwá. Ọlọ́run wá mú Ìlọrin náà lọ́lọ́run ti gbégun wa. Tó ti lọ́ọ́ jọ ara mọ́kà mú irọ́ ni. Ìlọrin láti bí ọ. Àbá àwọn sàlàtì bẹ́ẹ̀ ń jòkó. Àfa àgbà ṣé irú. Gbogbo bẹ́ẹ̀ ní àádùn àbúrò mi ni. Wàláyé àbúrò mi ni. Òun náà mọ̀ pé ẹ̀gbọ́n òun ni. Bàbá pàdé lọ́dà kí mi, òkú ẹ̀gbọ́n mi ní àbíbọ̀dá mi, èmi náà ní òkú àbúrò mi. Á kọ̀ fàjà kọ̀ fàjà. Àbá àṣẹ làálkà. Ọ̀la bàbá àgbà lọ́n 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 ẹ̀ ní kájú.
آمين. احسنوا إلى بلادكم.
Ìmáàmù àdúrà gbà ẹnu tí násìrò fi mo fi lè pé ọ̀sà tàbí kékeré irùngbọ̀n tó ní irùngbọ̀n tó ní. Bàbá àbúrò sọ̀rọ̀ náà kí balẹ̀ ojú kìíní yìí lẹ̀.
لأن المال
Torí pé owó tẹ̀ ẹ́ rí wù.
حين تعد لا تنفع.
Bọ́ọ̀ bá ka owó pé o wọ́n ní bí millions báyìí ní First Bank, ok, millions báyìí náà tó wà ní UBA kọ́ sanfàní.
المال تفنى وصاحب المال يموت.
Owó tán ẹni olówó wọ́n sùn rí gidi ó di inú kòtò.
ما يبقى
Bàbá Sàràkí dà. Ẹni tí máa fi owó lọ́rẹ́. Àbá tó wọ́n mọ sẹ́yìn ìlà kan tó wó kọ. Ẹgbẹ́ àti sọ̀rọ̀ ẹgbẹ́ nìkan báyìí dáwọ́ kàbọ̀ ọ̀hún tẹ́lẹ̀ lórí ẹ̀. Ṣé ti lọ bàbà? Ee ilé lọ bàbá mi. Ìwọ àtọ́kọ ẹ̀rọ alọ́rọ́ mi. Owó la ní ẹ̀rọ tiẹ̀. Ọba ọmọ ìlà tó wó kọ. Owó òun ọ̀tá ẹni ó lówó òun náà kù bàbá Sàràkí dà.
ما يبقى لك إلا ما عملت بمالك.
Owó wo lè ṣẹ́kù fẹ́ ni ó ní àfi tọ́ba fowó ní ṣe ọkọ̀ máa Mọ́sálásí ó ṣe báyìí fún lágbájá, ọtọ́jú opó, ọ̀sánú àwọn arọ, tí ó ṣe kùnú ni.
قال عبد الله بن شخير.
Àfàgbà yìí òun lọ́sọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́ yìí.
أتيت النبي.
A ó ní mo lọ bá ní Muhammad. Ààrẹ ni Yorùbá ní Muhammad. Ta ló dá kíní yìí lẹ̀? Ta ló dá kíní yìí lẹ̀? Ẹ̀yin obìnrin ẹni náà. Ẹ dákun, tálá dá yìí lẹ̀ bẹ́ẹ̀ torí Ọlọ́run. Ẹ dákun, ẹ kò tiẹ̀ sì tó ebi ń pa ayé. Ẹ dákun, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ọlọ́run o. Àmọ́ aláàjì bàbá yìí wá tó ń gbọ́.
وهو يقرأ ألهاكم التكاثر.
Ó ní bàtó gbàjẹ́ wà lọ́dọ̀ ànẹ́bí, ànẹ́bí wá ń kẹ́ àlàákùnmù tàkàfùr.
فقال النبي يقول ابن آدم.
Ànẹ́bí wá ní ìwọ àbá ọmọ ádámà wọn a máa wí báyìí.
مالي مالي.
Owó mi, owó mi o.
مالي مالي.
Owó mi, owó mi.
وهل لك يا ابن آدم من مالك؟
Wọ́n bá ní ádámà bọ́ bẹ́ẹ̀ bí ọlẹ́ ìjọwọ́ òun tó wúlò fún ọ.
إلا ما أكلت فأفنيت.
Ẹnu tó wò rẹ fi wúlò fún ọ tó bá lọ́ọ́ ja ohun sára àdúgbò yín àwọn ẹbí yín. Ẹnu tó wò rẹ fi wúlò fún ọ, ẹnu tó jẹ bọ́ bá sì ti jẹ ó ti tán.
أو لبست فأبليت.
Kò sì rí bẹ́ẹ̀, aṣọ ló fi rà tó wọ̀ ọ́, aṣọ tó rà ọ̀hún náà padà bọ̀ wá gbó.
أو تصدقت به.
Àbẹ̀ mọ́nú ẹ̀ òfin zàrà irú èyí tí Professor Suleiman ń ṣe, Ọlọ́run lọ́mọ yìí ìyá tí wọlé tọ̀. Tọ́ba wálé lókè èlé, tọ́ba wálé tọ́ wà nulẹ̀ rẹ̀, tọ́ba ṣe díẹ̀ tí lọ bí aago 4 yóò gbé mọ́tò yọ jáde. Yóò máa wá lọ́dọ̀ àwọn àgbàlagbà tó ṣẹ́kù ládùúgbò lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, yóò dọ́dọ̀ wọn títí yóò dọ́dọ̀ ìyá ìyàwó mi lókùn dílé. Gbogbo àwọn ìyá yìí ń ṣàdúrà bá àwa lò ní ibi tó ọwọ́ débi ọ̀ ń lọ.
وأبقيته لنفسك يوم الجزاء.
Ẹ̀yin tẹ́ lọ́lá, ẹ̀yin tẹ́ lówó, nítorí ṣẹ́kù fún yín náà nù ń gbàgbé kìámà ẹnu sàrà tẹ́ bá ṣe ni ẹsẹ̀ sàrà bàbá dára kí n bẹ wájú Ọlọ́run ti ń gbádùn. Tó bá wọlá tó bá tiẹ̀ kú pé kò sójúlé kan tó wọ Sàràkí òde. Kò sójúlé kan tó wọ Sàràkí ọ̀fẹ́ dé.
أين أمراء الأولى؟
Ẹ lọ́dọ̀ àwọn aláṣẹ àkọ́kọ́ àwọn dà.
وأغنياء الأولى.
Àwọn abọ̀rọ̀ àná àwọn dà.
وأعزاء الأولى.
Àwọn ẹni abiyì àná àwọn dà.
وتجار الأولى.
Àwọn oníṣòwò dáhùn dà. Àwọn oníṣòwò tó bá Aláàjì kìíní, Aláàjì kìíní, Aláàjì igbá, àwọn dà.
الذين لم ينفقوا مالهم.
A fi bí san oore lu yìí. Ìlú yìí. A máa fi bí san oore ni. Ẹ tó ṣàánú wa tó tọ́jú wa. Bàbá yìí tó rí sẹ́ńgì ló kan lórí kejì, ààbọ̀ ọbẹ̀ ni àgbàgbé òun. Bá a ti máa ṣe ń lu inú ni. A sì jẹ̀bi bá bọ́lá ti kọ́ nù. Kí ló fà á? Àìní lọ́wọ́. Bá a bá ní lọ́wọ́ ni kò ní rí bẹ́ẹ̀. Gbogbo ọmọ lórí ẹgbẹ́ àsùn kátàkátà ẹni tá a pè lórí fóònù tí ó gbé àwọn olókùn kẹjá mọ́ tẹ̀lé. Àwọn kan bẹ̀rẹ̀ bá pè wọ́n, wọ́n máa wo fóònù báyìí. Yóò sì máa wọ́rọ̀ lọ. Bọ́lá tuntun kẹrọ̀rọ̀ yóò tún wọ̀ báyìí. Kọ́dà bí pa mi bá ní àyà tó bá ní ẹ sà. This person has been calling you like five times. Ah, what do you mean? Wọ́n lẹ́nu bá fẹ́ bá sọ̀rọ̀, fẹ́ bá sọ̀rọ̀. Get out. Wọn àti fóònù ọba get out. Ẹni tí ń sì ń pè yín, Ọlọ́run ló mọ̀rú bùkátà tó fẹ́ bí yá, Ọlọ́run ló mọ̀rú tó fẹ́ sọ. Gbogbo ẹ̀yin dàgbàdàgbà tẹ́ bá bẹ́ẹ̀ jòkó, ẹ bá fún wọn bá ń pè yín, ẹ máa gbé e, ẹ máa gbé Pàtàkì jùlọ àsìkò tá a wà yìí, ọmọ adámọ̀ ń sọ náà ní àlọ́ orú bàtà ń lò yìí rí láyé. Irú àsìkò tá a ń lò lọ́wọ́ yà lórí. Ẹ bá yà lọ bí àdúrà, bí ẹ bá ṣe bí àdúrà míì, ẹ lọ bí àdúrà míì, gbogbo tàbáràkà lẹ́gbẹ̀ẹ́ tán. Nígbà tẹ́ bá máa wá bí yín báyìí, à ń dín owó pupa pupa wọn tẹ́tẹ́ náírà. Òun ni wọ́n dàjọ́ gèlèdè báyìí. Àwọn àfa Ọlọ́run tẹ̀ wá ń ṣàánú wa, abala àti dáadáa báwọn ọmọ ẹ. Ọwọ́ kan Buhari Musa àwọn èèyàn rẹ̀ dà ara rèé o, ẹ máa wọ́n o. Tíri ọwọ́ á kún pẹ̀lú kíní pupa pupa ni. Tẹ́tẹ́ náírà wọ́n wá kún bẹ́ẹ̀ wọ́n wá pé ah wọ́n gba owó yà yín lánàá. Níbi èlò ni tẹ́tẹ́ náírà pupa lásìkò tá à ń lò lọ́wọ́ yìí. Ẹ dákun gbogbo ẹ̀yin tọ́lọ́hún kẹ́ ẹ máa ṣe bí àwọn Professor Suleiman afa ẹ̀yà nípa yìí.
أخيرا أن وفدا قدموا على عمر بن عبد العزيز.
Àwọn ọjọ́ kan dé wọn lọ bá Umar bin Abdul Aziz.
فقام شاب ليتكلم.
Nígbà àwọn ọjọ́ ni wọlé tọ̀ ọ̀dọ́ kan wá dìde láàárín wọn.
فقال عمر: الكبر الكبر.
Umar wa ní pé jòkólẹ̀ àwọn àgbàlagbà àwọn ni wọ́n kọ́kọ́ máa sọ̀rọ̀ gbọ́ jókòó.
فقال: يا أمير المؤمنين،
Ọmọ àwọn òjókòó ó ní mo pè wọ́n ilé ní gbogbo mùmíní.
لو كان الأمر بالسن.
Àkọ́kọ́ sí pé àṣẹ ká pàṣẹ irú bí gómìnà wa yìí ti ń pa á, irú gbogbo àwọn kọmíṣánná ti ń pa á, irú gbogbo àwọn chairman local government. Ó tó bá ti fi wọ́n ti ń pàṣẹ o, wọ́n bá ti pàṣẹ ẹ wọ ọdún ké níwájú pírẹsidẹ́ǹtì tó mo fún wọn gbé pírẹsidẹ́ǹtì jọ náà. Ó ti rí nu ọ̀làjú ọmọ èké ní sọ̀rọ̀ wájú ẹ̀ wọ́n ní wọ́n tó bá ti pọ́jú orí wọ́n fi ń kẹ́rin nǹkan kan. Àwọn tó tòkó wọ̀nyí ẹni ọjọ́ orí tiẹ̀ ju tiẹ̀ lọ bẹ́ẹ̀ yẹ ẹ́sìlẹ̀sì.
فقال: تكلم.
Ẹ̀wọ̀n tí wọ́n rù ó ní kàkàlà máa sọ̀rọ̀.
فقال
Bọ́bá ti fẹ́ yìí tòní ni dákúrò balẹ̀ ẹgbẹ́ wọn máa fi lù wá lọ. Kí gómìnà máa sọ̀rọ̀ kẹ́nìkan ní ẹ́sìlẹ̀sì. Bẹ́ẹ̀ tí máa sọ̀rọ̀ òun ni ẹ máa fẹ́ ṣe ẹ̀wọ́ bíríìjì tó so kínní pọ̀ mọ́ kínní. Ọlọ́run ìjọba ti wá táàrí yìí tẹ́ fẹ́ ṣe ẹ̀ ṣe kankan bẹ́ẹ̀. Àwọn sójà wọ́n ti pé yes, take him down, wọ́n máa bọ́ǹdù ẹ̀ lọ. Ibi tọ́lọ́run ti dúró de gbogbo ẹ̀yà aláṣẹ ìjọ àkíyàmọ̀ ẹ̀yin tẹ̀ bá rìn dáadáa Ọlọ́run dúró de ìjọ àkíyàmọ̀ ẹ̀ jẹ́ wá bí wọ́ sí ìyàwó ẹ̀jọ̀ Ọlọ́run torí ẹ̀yin gẹ́gẹ́ Ọlọ́run làwa àwa tálíkà yìí ìgbàlá ń lò lọ́wọ́ yìí. Bí ẹ bá ti gbé gómìnà wa ìtọ́lọ́ ní kó ṣe dáadáa tó dáwó ta tiẹ̀ gómìnà wọn dáwó ta tiẹ̀ ọmọ yìí tó.
فقال: تكلم.
Ìmáàmù ní máa sọ̀rọ̀ ṣó.
فقال: لسنا وقود الرغبة.
Ẹ̀wọ̀n dọ́là kí ń lò lọ níbọ̀ Ọlọ́run àdúgbò lọ́dọ̀ rẹ̀ jàmbá ìdàpọ̀ ẹ̀dúpẹ́. Bàbá wa mọ̀ pé mu Ràmánì yìí tí ó ti ṣèlú ni àti ní pé máa gbé àtọ́ba ti pé ẹ̀ka láti gọ́ọ̀nà àwọn abẹni Ràmánì làbá làbá gbé. Ẹ wo títì sèmi àlà ẹ kó pẹ̀ yẹn ẹ rí rí.
لسنا وقود الرغبة.
Ẹ bá tó ọmọ àdá ní ọ̀dọ̀wọ́ yín ẹ̀tànà ojú dáadáa bàbá lò yìí tán ń bọ́ látún yà sí. Ń bọ́ látún yà sí ẹjẹ́ àtẹ̀lé àwọn tani Pòfẹ́sọ̀ Suleiman òun ẹjẹ́ àgbàtọ̀. Ẹlẹ́gbẹ̀ẹ́ ní gbàgbọ́ ẹbí bẹ́ẹ̀ ẹbí kan sí ohun èèyàn ló wọ̀ náà ẹkún wílẹ̀ kan dáadáa.